Markazi ṣáàní àfàwà. Mudirul Markazi ṣáàní àfàwà. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Ṣàlékún ẹ̀mí gígùn fún bàbá wa lágége. Ṣàlékún àlàáfíà fún bàbá kí bàbá pẹ́. Mudirul Markazi ṣáàní àfàwà, àbí àfàwà nù. Àfàwà èèyàn kan ṣoṣo gẹ́gẹ́ bí èèyàn 1,000. Mudirul Markazi ṣáàní àfàwà. Àfàwà igi kan ṣoṣo tí ń mi igbó jìgìjìgì. Igi kan ṣoṣo tí ń mi igbó jìgìjìgì. Mudirul Markazi ṣáàní àfàwà. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Abẹ́mọ̀ ni. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Ṣàlékún ẹ̀mí gígùn fún bàbá wa lágége. Ṣàlékún àlàáfíà fún bàbá kí bàbá pẹ́. Bàbá tó já sí wípé Ọlọ́run ní bàdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run ní laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarjullaha wal yawmal akhira wa dhakara Allaha kasira. Gbogbo ohun tí ó jẹ́ ìwà nábì pátá, òun ni bàbá yìí mú. Ìṣe sùúrù ànábì, bánábì ti jíṣẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀ pátá bìlì ikima wàlímọ̀ ìzọ̀sílẹ̀ àṣànà. Wáàsí tó dùn tó da ni bàbá wa ń ṣe. Látìgbà tí bàbá wa àgbà Mudirul Markazi ti ń sọ̀rọ̀, tí wọ́n ti ń treat issue, bàbá wo treat personality rí láyé. Personality èèyàn, bàbá wo treat ẹ̀ rí. Issue ni bàbá wa ń treat. Látìgbà tí bàbá wa ti treat issue, ìyìn tí ì gbọ́ rí kí bàbá ká gbọ́ bàbá pé kí bàbá ní orí ẹ̀ dàrú ni, orí ẹ̀ yí ni. Bàbá ò sọ rí. Bàbá Lágége, bàbá Lágége ò sọ rí. Àà Mudirul Markazi ṣáàní àfàwọ́ o. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Ṣàlékún ẹ̀mí gígùn fún bàbá wa lágége pẹ̀lú àlàáfíà kí bàbá wa pẹ́ láyé. Alájọ ọ̀kan lọ́mọ, ẹ má jẹ́ ń bá yín jà o. Ayé ọ̀kan lọ́mọ, ẹ má yẹ ká jà o. Ẹ má yẹ ká jà o. Ẹ wà, ẹ fi wá sílẹ̀ ká máa blog bàbá wa náà. Ẹ fi wá sílẹ̀ náà. Ṣé ẹ lè gbàdúrà pé kíjẹ mú yín stop ni? Ẹ àjọ ọ̀kan lọ́mọ, mo béèrè ni. Àjọ ọ̀kan lọ́mọ, ẹ fi wá sílẹ̀ náà. Ẹ fi wá sílẹ̀ ká máa blog bàbá wa náà. Ẹ má ṣe báyẹn náà. Àjọ ọ̀kan lọ́mọ, ẹ má ṣe báyẹn. Ẹ má ṣe báyẹn náà. Má ṣe báyẹn. Má ṣe báyẹn. Ṣe lè gbàdúrà kí jẹ́ mú yín stop lójijì ni? Irọ́ o. Nígbà tá a bá blog bàbá wa, báwo la ṣe jẹ? Báwo la ṣe mu? Tá a bá blog bàbá wa Mudiru Markaz, báwo ni YouTube ó ṣe fún wa lówó? Báwo ni Facebook page wa ta monetize? Báwo la ṣe rówó gbà? Tá a bá blog bàbá wa Mudiru Markaz, báwo ni YouTube ó ṣe fún wa lówó? Alájọ Ọ̀kanlọ́mọ, ẹ má yẹ ká jà o. Ẹ má yẹ ká jà o. Ṣé nígbà tẹ́ni ká má blog bàbá wa mọ̀ sí ní ibo lẹ́tí ká máa jẹ, ká máa mu? Abímọ, abímọ dálẹ̀ náà. Ẹ aníyàwó, kì í ṣe ìyàwó kan la ní, kì í ṣe ìyàwó méjì la ní náà. Ẹ Àní kọ̀ọ̀kan ta gbójúlé, owó YouTube yìí náà ni, owó Facebook yìí náà ni. Ẹ wá sọ pé ká má blog bàbá wa mọ́. Ara ọ̀làjọ̀ kọ́ lọ́mọ, ẹ má yẹ ká já o, ẹ má yẹ ká já o. Ṣé ilé gbàdúrà pé kí jẹun yín kókò dédé stop lójijì ni? Rárá o, ẹ má ṣe báyẹn o. Alájọ kan lọ́mọ, ẹ má ṣe báyẹn o, ẹ má yẹ ká já o. Mudirul Markazi ṣáàní àfàwà. Mudirul Markazi ṣáàní àfàwà. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Ṣàlékún ẹ̀mí gígùn fún bàbá wa lágége, pẹ̀lú ṣàlékún àlàáfíà fún bàbá kí bàbá pẹ́. Ayọ̀kọ̀ lọ́mọ mẹ́ẹ̀ká jà o. Yọ̀gọ̀ ẹ fi wá sílẹ̀ o, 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 ẹ fi wá sílẹ̀ o. Ẹ jẹ́ ká máa blog bàbá wa ní ṣó ẹ. A níyàwó, ìyàwó kọ̀ọ̀kan la ní, a ní ìyàwó bíi mẹ́ta, ìyàwó bíi mẹ́rin la ní. Ẹ wá ní ká máa blog bàbá wa mọ́. Ẹ YouTube ṣé táwa blog bàbá wa, báwo ni YouTube ó ṣe fún wa lówó? Báwo ni Facebook terminator ṣe fún wa lówó? Ẹ má ṣe báyẹn fún wa o. Ẹ fi wá lẹ̀ o, ẹ fi wá lẹ̀ o. Ẹ mọ̀ pé bàbá wa agúnmọ̀wò ni bàbá wa jẹ́ ni, agúnmọ̀wò ni bàbá wa jẹ́ náà. But àsìkò ń bọ̀ tó já sí pé ànígbà mọ́. Ẹ má wọ̀ ní àsìkò kan ń bọ̀ tó já sí pé ànígbà mọ́, tí ẹ̀sìn gbogbo ó yọ. Ọlọ́run á ṣàánú wa. Mudirul Markazi ṣáàní àfàwà. Mudirul Markazi ṣáàní àfàwà. Bàbá tó ayé ṣe, àwọn kan báyé jẹ́. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Ṣàlékún ẹ̀mí gígùn fún bàbá wa lágége. Ṣàlékún àlàáfíà fún bàbá kí bàbá pẹ́. Mudirul Markazi ṣáàní àfàwà. Mudirul Markazi ṣáàní àfàwà. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Ṣàlékún ẹ̀mí gígùn fún bàbá wa lágége. Ṣàlékún àlàáfíà fún bàbá kí bàbá pẹ́. Mudirul Markazi ṣáàní àfàwà, àbí àfàwà nù. Àfàwà èèyàn kan ṣoṣo gẹ́gẹ́ bí èèyàn 1,000. Mudirul Markazi ṣáàní àfàwà. Àfàwà igi kan ṣoṣo tí ń mi igbó jìgìjìgì. Igi kan ṣoṣo tí ń mi igbó jìgìjìgì. Mudirul Markazi ṣáàní àfàwà. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Abẹ́mọ̀ ni. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Ṣàlékún ẹ̀mí gígùn fún bàbá wa lágége. Ṣàlékún àlàáfíà fún bàbá kí bàbá pẹ́. Bàbá tó já sí wípé Ọlọ́run ní bàdà a'udhu billahi minash shaitani rrajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarjullaha wal yawmal akhira wa dhakara Allaha kaseera. Gbogbo ohun tí ó jẹ́ ìwà nábì pátá, òun ni bàbá yìí mú. Ìṣe sùúrù ànábì, bá nábì ti jíṣẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀ pátá bìlì ikima wàlímọ̀ ìzọ̀sílẹ̀ àṣànà. Wáàsí tó dùn tó da ni bàbá wa ń ṣe.
Látìgbà tí bàbá wa àgbà Mudirul Markazi ti ń sọ̀rọ̀, tí wọ́n ti ń treat issue, bàbá wo treat personality rí láyé. Personality èèyàn, bàbá wo treat ẹ̀ rí. Issue ni bàbá wa ń treat. Látìgbà tí bàbá wa ti treat issue, ìyìn tí ì gbọ́ rí kí bàbá ká gbọ́ bàbá pé kí bàbá ní orí ẹ̀ dàrú ni, orí ẹ̀ yí ni. Bàbá ò sọ rí. Bàbá Lágége, bàbá Lágége ò sọ rí. Àà Mudirul Markazi ṣáàní àfàwọ́ o. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Ṣàlékún ẹ̀mí gígùn fún bàbá wa Lágége pẹ̀lú àlàáfíà, kí bàbá wa pẹ́ láyé. Alájọ Ọ̀kanlọ́mọ, ẹ má jẹ́ ń bá yín jà o. Ayé Ọ̀kanlọ́mọ, ẹ má yẹ ká jà o, ẹ má yẹ ká jà o. Ẹ wà, ẹ fi wá sílẹ̀ ká máa blog bàbá wa náà. Ẹ fi wá sílẹ̀ náà. Ṣé ẹ lè gbàdúrà pé kí jẹ mú yín stop ni? Ẹ Alájọ Ọ̀kanlọ́mọ, mo béèrè ni. Alájọ Ọ̀kanlọ́mọ, ẹ fi wá sílẹ̀ náà, ẹ fi wá sílẹ̀ ká máa blog bàbá wa náà. Ẹ má ṣe báyẹn náà. Alájọ Ọ̀kanlọ́mọ, ẹ má ṣe báyẹn. Ẹ má ṣe báyẹn náà, má ṣe báyẹn, má ṣe báyẹn. Ṣe lè gbàdúrà kí jẹ mú yín stop lójijì ni? Irọ́ o. Nígbà tá a bá blog bàbá wa, báwo la ṣe jẹ? Báwo la ṣe mu? Tá a bá blog bàbá wa Mudiru Markaz, báwo ni YouTube ó ṣe fún wa lówó? Báwo ni Facebook page wa ta monetize? Báwo la ṣe rówó gbà? Tá a bá blog bàbá wa Mudiru Markaz, báwo ni YouTube ó ṣe fún wa lówó? Alájọ Ọ̀kanlọ́mọ, ẹ má yẹ ká jà o, ẹ má yẹ ká jà o. Ṣé nígbà tẹ́ni ká má blog bàbá wa mọ̀ sí ní ibo lẹ́tí ká máa jẹ, ká máa mu? Abímọ, abímọ dálẹ̀ náà. Ẹ aníyàwó, kì í ṣe ìyàwó kan la ní, kì í ṣe ìyàwó méjì la ní náà. Ẹ àní kọ̀ọ̀kan tá gbójúlé, owó YouTube yìí náà ni, owó Facebook yìí náà ni. Ẹ wá sọ pé ká má blog bàbá wa mọ́. Ara ọ̀làjọ̀ Ọ̀kanlọ́mọ, ẹ má yẹ ká jà o, ẹ má yẹ ká jà o. Ṣé ilé gbàdúrà pé kí jẹun yín kókò dédé stop lójijì ni? Rárá o, ẹ má ṣe báyẹn o. Alájọ Ọ̀kanlọ́mọ, ẹ má ṣe báyẹn o, ẹ má yẹ ká jà o. Mudirul Markazi ṣáàní àfàwà. Mudirul Markazi ṣáàní àfàwà. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Ṣàlékún ẹ̀mí gígùn fún bàbá wa Lágége, pẹ̀lú ṣàlékún àlàáfíà fún bàbá, kí bàbá pẹ́. Ayọ̀kọ̀ lọ́mọ mẹ́ẹ̀ká jà o. Yọ̀gọ̀, ẹ fi wá sílẹ̀ o, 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 ẹ fi wá sílẹ̀ o. Ẹ jẹ́ ká máa blog bàbá wa ní ṣó. Ẹ àníyàwó, ìyàwó kọ̀ọ̀kan la ní, àní ìyàwó bíi mẹ́ta, ìyàwó bíi mẹ́rin la ní. Ẹ wá ní ká máa blog bàbá wa mọ́. Ẹ YouTube, ṣé táwa blog bàbá wa, báwo ni YouTube ó ṣe fún wa lówó? Báwo ni Facebook terminator ṣe fún wa lówó? Ẹ má ṣe báyẹn fún wa o. Ẹ fi wá lẹ̀ o, ẹ fi wá lẹ̀ o. Ẹ mọ̀ pé bàbá wa, agúnmọ̀wò ni bàbá wa jẹ́ ni, agúnmọ̀wò ni bàbá wa jẹ́ náà. But àsìkò ń bọ̀ tó já sí pé ànígbà mọ́. Ẹ má wọ̀ ni, àsìkò kan ń bọ̀ tó já sí pé ànígbà mọ́, tí ẹ̀sìn gbogbo ó yọ. Ọlọ́run á ṣàánú wa. Mudirul Markazi ṣáàní àfàwà. Mudirul Markazi ṣáàní àfàwà. Bàbá tó ayé ṣe, àwọn kan báyé jẹ́. Bàbá tó ayé ṣe, àwọn kan sì ń báyé jẹ́. Ṣàlékún ẹ̀mí gígùn fún bàbá wa Lágége. Ṣàlékún àlàáfíà fún bàbá, kí bàbá pẹ́.